Orí ìyá ṣàlì. Owó rèé.
Mo lẹ́mìí ẹ̀ sáwó káwo ń bò ló ti rówó.
Wọ́n ní yúnmúyúnmú ọ̀pẹ tó kirikiri ọ̀pẹ kù. Adífá fún ògùn jọ́tí lọ́rẹ́ fi àdá àdá jùlé. Ọkọ lalákẹ̀bí àtà ẹ̀wù ló bímọ ọba ilé àrọ̀ bàbá tó bí ọlọ́mọ. Lákàyè ló sàkọ́ èèyàn tí ó wẹ̀kú ní òtútù olúwa ni ọ̀tọ́jú kíjìpá ẹni tí ó sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ olúwa ni ọ̀tọ́jú àwọn.
Ẹ̀yin ìyá mi o, mo fẹ́ kẹ́ jẹ́ mi ní wẹ́rẹ́wẹ́rẹ́, mo fẹ́ kẹ́ jẹ́ mi ní wàràwàrà.
Káre.
Ajé o.
Bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú ni ìyá rẹ̀ gbọ́ngbọ́n sí nígbẹ̀dọ̀.
We are trying our best, sir.
Your best is not yielding any good result.
Yàwó nínú ká.
Bàbá mi aládùn sọnù.
Yọ bàyà láyà.
Ẹ bá ṣe mẹ́nẹ́mẹ́nẹ́.
Ìjayà o! Dáwọ́ ilé àgbò.
Béèyàn bá ní yọ bàyà mi, màá lọ́kọ̀ ní ọ̀pá lówó ẹ̀ tìrantìran. Ṣé ó gbogbo burú ni?
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.